Sàdákà yíyọ jẹ́ òpó pàtàkì kan nínú ẹ̀sìn Islam tí ó sì ti ṣe ìrànwọ́ púpọ̀ nínú fífi ìfaramọ́ àti ìbágbépọ̀ àwùjọ hàn nínú ọdún ìtúnu ààwẹ̀. Àjọ tó ń rí sí yíyọ Sàdákà àti Sàdákọ̀ ẹkùn ti Ìjẹ̀bú-Òde ti ṣètò ẹ̀bùn ọdún fún àwọn ọmọdé fún ti ìtúnu ààwẹ̀ ọdún 2026 láti mú ayọ̀ àti ìdùnnú bá àwọn ọmọ Mùsùlùmí, láti lè gbà wọ́n níyànjú láti lè kópa nínú ìrun Yídì pẹ̀lú ṣíṣàfihàn ìfẹ́. Blessing Adéwì péjú pésẹ̀ sí Yídì tó wà ní Lagos Garage ní Ìjẹ̀bú-Òde, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Ní ṣíṣe ayẹyẹ ìtúnu ààwẹ̀ Ramadan ti ọdún yìí, àjọ tó ń rí sí yíyọ Sàká àti Sàdákà ẹ̀ka ti Ìjẹ̀bú Òde ṣètò ẹ̀bùn Yídì fún àwọn ọmọdé gẹ́gẹ́ bí ọ̀nà láti jẹ́ kí wọ́n ní ìwúrí láti wá kírun àti láti mú inú wọn dùn lákòókò ìtúnu ààwẹ̀ yìí. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìrun Yídì ìtúnu ààwẹ̀ ti ọdún yìí, Imam Abdulrasheed Adésínà Baruwa tẹnumọ́ pàtàkì kíkí ìrun márààrún lójoojúmọ́ àti yíyọ sàká gẹ́gẹ́ bí apá kan nínú àwọn òpó ẹ̀sìn Islam.
Rán àwọn mùsùlùmí létí pé gbogbo tí Ramadan wa tá à ń ṣe nínú Ramadan la gbọ́dọ̀ gbàgbé nínú Ramadan wa kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Ẹ̀kọ́ yẹn dẹ̀rẹ̀ ká máa lò fún oṣù 11 tó kù. Nínú ẹ̀kọ́ tó kọ́ wa, kí a mọ kírun déédéé lásìkò ẹ̀ níjànmọ́.
Alámòójútó àjọ tó ń rí sí yíyọ sàká àti sàdákà, Hussein Abdulrahim, ṣàlàyé pé yíyọ sàdákà jẹ́ ojúṣe pàtàkì fún àwọn Mùsùlùmí nítorí pé ó jẹ́ ọ̀nà láti ran àwọn aláìní lọ́wọ́ láwùjọ àti mímú inú àwọn ènìyàn dùn lásìkò ọdún ìtúnu ààwẹ̀ yìí.
Lórí mímáa ṣe nǹkan tá à ń ṣe lénìí, pàápàá fún àwọn ọmọ kéékèèké, pé a fẹ́ fi jẹ́ káwọn náà rí adùn tó wà nínú ọdún tá à ń ṣe. So táwọn òbí wọn bá mú wọn wá, gbogbo wọn ń jọ ń yọ̀ tó jọ wá fẹ́ káwọn ọmọ yẹn rí ìrìpa nǹkan tá à ń ṣe ọdún kan tó yẹ pé they have to be doing it even if their parents are not there.
Lára àwọn ọmọ àjọ náà sọ díẹ̀ nínú pàtàkì fífúnni, pàápàá jùlọ ní àsìkò yìí.
Ti bẹ̀rẹ̀ láti bóyá bí ọdún 4, 3 sẹ́yìn, jẹ́ pé àwọn ọmọ kéékèèké, láti jẹ́ ká encourage wọn, àwọn á tètè máa wá síbí. Secondly, àwọn ọmọ ìmíì, táwọn ìtókù wọn bá ń ra nǹkan, táwọn parents wọn tó jẹ́ pé wọ́n manage wá ní tí ò sówó, wọ́n á máa wò wọ́n, á máa fà á kọ́ lọ́ máa disturb parents wọn pé àwọn náà fẹ́ rà ó. Ó yẹ kí inú èèyàn máa dùn níjọ́ ọdún ni.
Bí ọdún yìí, kò sí ẹni náà tí ò ní dùn pé ọdún wà, àti pé ọdún ààwẹ̀ ó jẹ́ ọdún kan tó ṣe pàtàkì nínú ìgbésí ayé mùsùlùmí. Ẹ̀yin náà wò ó sìn, for about a month we have been fasting for Almighty Allah. Ìgbà tí ààwẹ̀ dẹ̀ parí ń sìn, a ní láti celebrate, ká dúpẹ́ fún Ọlọ́run pé ọdún ilé tó ṣojú ẹ̀mí wa o.
Lára àwọn ohun tó wáyé níbẹ̀ ni ìrun Yídì kíkí àti pínpín ẹ̀bùn fún àwọn ọmọdé, eléyìí tí ó ṣe àfihàn pàtàkì ọdún ìtúnu ààwẹ̀ náà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Blessing Adéwuyì ní ó ṣàtúpalẹ̀ ìròyìn.